Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note derogatory comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
What time will you be here? Yeah. Go Google it. When you get yourself to Sidcup, then take bus 51 to this place. When you get to Sidcup, this place is not far anymore. Yeah. What did you say? Just get yourself. I don't know. I don't know how you will get a train to Sidcup from where you are. Google it. Okay, auntie. Yeah, there is a train station there. Can you Jabo? Yeah. All right then. Sidcup. Yeah. Yeah. Yeah, CUP. Sidcup. Yeah. Guys, ẹ má bínú, guys. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, mo rò bóyá gbogbo àwọn tó sọ fún mi pé àwọn ń bọ̀, mo rò bóyá gbogbo wọn nìyẹn, torí ẹ̀ mo ṣe sáré wá sí online pé mo wá like kí n wà online kí n fèsì yín, ó ti yé yín sí, but notwithstanding, ẹ jẹ́ ká máa ṣe nǹkan tá à ń ṣe lọ, ṣé ti yé yín ní mo rò bóyá ṣe nǹkan ìgbà tí kinní yẹn dùn mí, mo pé èèyàn ló ń ṣe, ṣé ti yé yín sí. Èmi kò rò bóyá bí àwọn adìyẹ ló sá káàkiri lọ ní òkè ńbẹ̀ yẹn, àbí bí àwọn ẹyẹ yẹn, nǹkan tèmi ò nìyẹn. Wọ́n tí wọ́n gbọ́n mi, wọ́n rò pé kò ń ṣèyàn tí wọ́n gbẹ́lẹ̀ kẹta, mo ní mo gbọ́dọ̀ yọjú báyọ̀ táwọn náà yọjú ọ̀fẹ́ sọ̀rọ̀ because wọn fẹ́ kẹ́ gbóhùn àwọn. So guys, bá a ṣe ń sọ̀rọ̀ wa lọ, ṣé kò yẹ yín? A need èèyàn tó genuine, genuine people in Akure. You don't need to send me your account number, because I see some people sending me account number in my inbox that I live in Akure. I don't need your account number. I'm not paying you money. I'm not paying any money. We are buying tickets. If you want to watch the video, if you want to watch the cinema, and you live in Akure, genuinely you want to go to the cinema, we are not paying you any money. We are not paying you money. You just want, you are living in Akure, and you want, you don't need to be my fans. Hello, you don't need to be my fans. Do you understand? Because èmi kọ́ ni mo fẹ́ sanwó ẹ̀. Ma Yeye Kingdom Akure, àwọn ló wà interested lórí nǹkan tá a ṣe yìí. Inú wọn dùn sí nǹkan tá a ṣe yìí. Inú wọn dùn. She was so happy, and may God in infinity mercy continue to abide with her in the mighty name of Jesus. Ṣé kò yé yín? A máa ra ticket yẹn tá má ti kówó yẹn fún mi. A máa ra ticket Alákadá, 20 tickets, a máa fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ bá ti wá sí sinimá, a máa gbélé yín lọ́wọ́. Tẹ́ bá ti wá sí sinimá, a máa gbélé yín lọ́wọ́. Báyìí fẹ́ handle ẹ̀ nìyẹn. We are not distributing money. We are not daft here. Do you understand? And ṣe daft. We say we want to support somebody. Do you understand? A dẹ̀ tún ní woman kan náà, may God bless you. Woman yẹn ti kó àwọn ẹbí ẹ̀ bíi méje dìde ní Ìkòròdú, Ìkòròdú àbí Ògùn State. Woman yẹn kó àwọn ẹbí ẹ̀ méje, more than seven, tí wọ́n ti fẹ́ tán wá fẹ́ ra ticket yẹn náà. You can do like that. Gbogbo èyí tẹ́ wà nínú diaspora pátápátá, you don't need to give me money. Send your you have family, you have friends in Nigeria. This is your opportunity for you to stand up. Let's support Toyin Abraham. Let's support her movie on the 20th of December. Let's give her massive support. Alákadá Reloaded, àbí Alákadá kí lẹ ti pè náà? Alákadá, fíìmù Alákadá yẹn. Let's support her back to back. All cinemas, kí gbogbo cinemas tó wà ní Nàìjíríà yẹn kó kún, sold out. Ẹ jẹ́ kí gbogbo cinema yẹn sold out lórí ọ̀rọ̀ Tóyìn Abraham. Ẹ jẹ́ kí cinema yẹn sold out. You don't need to call me. You can organize if you have the money with 10 naira, with 27 naira, £27. You can give, ṣé kò ṣe seven people ni? You can make seven people to watch the video.
You can make seven people to go to cinema with £27. With £27, you are buy ticket for seven people. Please stand up. One highest here, wọ́n máa sọ pé ₦8,000. Highest here lèmi gbélé yẹn. Highest ti fíìmù yẹn, wọ́n máa ní ₦8,000. Wọ́n ní ti last year 5,000 ni. So highest here, torí gbogbo nǹkan tó ti bàjẹ́ nílé ayé pátápátá, highest here movie yẹn máa jẹ́ ₦8,000. You can support. I want all the whole cinema in Nigeria to be sold out. That ticket should be sold out. Please, you don't need to. You can organize your family, as many as your family in Nigeria. Even where tó ti gbé ní Nigeria, àwọn ọmọ tó ti bá ṣeré ní Nigeria, you can tell them that is a Christmas gift. Let them go and watch. Let them go and watch Alakada by Toyin Abraham. I want a massive people to stand up and go to the cinema on the 20th of December to go and watch Toyin Alakada. And ẹ̀yin tẹ́ bá ń gbé ní Àkúrẹ́, we are not giving money. They're gonna buy the tickets and the person will be at the ticket at the cinema waiting for you to come and collect your ticket. All you need to do, come to the cinema. We are not giving people that live in Akure. There is no transportation for you. Just come to your cinema and take the ticket and watch the Alakada. We don't give money to you. Dàgbà owó lára ticket, no. We are not going to do that. We are buying the ticket. We're going to buy the ticket. We want that money to go to Toyin Abraham. We want to buy the tickets. We are not giving any individual money. We are buying the ticket from the cinema and we're going to watch it. Ṣé kò yé yín sí? Ah, kí ẹ̀ tẹ́ ẹ̀ bá lọ wò, ṣé ti yé yín? We are buying the thousands of tickets. Ṣé kò yé yín sí? We are going to buy the tickets and we're going to give it to people that want to watch the Alakada. We want all the cinema to be sold out. We want all the cinema tickets to be sold out for Toyin Abraham on the 20th of December. And so shall it be in the mighty name of Jesus. Ṣé kò yé yín sí? Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ wà nínú Èkó, ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, somebody came outside. Èèyàn kan ti wá bá mi nínú WhatsApp. Ó ní she's gonna support 20 people for 2,000 transport fare. Ẹ jẹ́ n tún wo comment yẹn dáadáa. She's gonna support 20 people for 2,000 naira transport fare. She's gonna support 20 people for 2,000 transport fare. She live. How much is ginger? Ginger is £25. Èèyàn kan ló wá ń sìn tó wá kó ginger márùn yẹn. Àwọn ọmọọṣẹ́ tí ginger yẹn ṣàdúrà. Màmá yẹn fẹ́ ṣàdúrà kù. Ṣé kò yé yín sìn? She want to support 20 people for 2,000 naira. If you know you are coming to Lagos and 2,000 naira is not kò tí pọ̀ jù, it's not too small jàre, it's not too small for you. 2,000 naira will be given to you. Do you understand? You that have taken 5,000 naira in Lagos, don't take 2,000 naira. Do you understand? Don't take 2,000 naira. I'll be so mad. You are my fans. My fans is only the one that I will give to 5,000 to. Only my fan is taking 5,000. 25 of my fans, they are taking for 5,000. If you collected 5,000, let another person collect the 2,000. Please. Okay? Èèyàn ò kì í jẹ lórí mo yó. Do you understand? Nǹkan tí mo fẹ́ ṣe ni pé give away tá fẹ́ ṣe ní ọ̀la, mi ò fẹ́ kí ẹni tó bá gba give away yẹn, mi ní fún ní 5,000 yẹn tó bá lọ wo fíìmù yẹn. No, mo fẹ́ ṣe bẹ́ẹ̀. So mo fẹ́ àti mú give away people tẹ́lẹ̀, mo fẹ́ reschedule ẹ̀, mo fẹ́ tún ṣe because èrò púpọ̀ wà tó jẹ́ pé wọ́n tiẹ̀ lè jẹun. Ṣé kò yé yín? Mo fẹ́ focus lórí wọn because a fẹ́ ṣe massive giveaway. Kò yé yín? A fẹ́ ṣe giveaway 10,000 for Christmas giveaway. Ó dẹ̀ pẹ́ pọ̀, ó máa pọ̀ gan. Ṣé kò yé yín sí? Ó fẹ́ ṣe, ó máa tó 50 people. So mo fẹ́ jókòó dáadáa kí n rò ó. Or what do you think? Ẹ̀yin tẹ́ jẹ́ fans, what do you think? This is Christmas. We need to make somebody happy because you guys have been with me for long.
But mi ò fẹ́ jojú yín. Do you understand? You deserve everything tí bá ń ṣe lórí péjì. Do you want your name to be there or do you want someone else's name to be there? Ìwọ tó ti jàǹfààní rẹpẹtẹ lórí péjì, ó ní ẹ̀yin kan tó yẹ pé mo máa spoil ayé yín ní Christmas yìí. Ṣé ti yẹ̀yin ẹ̀ ju márùn lọ, máa spoil ayé yín. Ẹ̀yin gan máa mọ̀ pé ẹ ní Anamáyọ̀wá nínú ayé yín. Ṣé kò yẹ yín sìn? Máa spoil ayé yín. I will spoil you. Tó o bá ti jẹ chicken rí láti jọ sí Christmas tí ń wá, tó mú Anamáyọ̀wá wàá jẹ chicken. Ṣé kò yẹ? Ó ní ẹ̀yin márùn kan tí mo fẹ́ spoil ayé yín. Ṣé kò yẹ yín sìn? Mò ń pín ìmọ̀ nǹkan tí mo fẹ́ ṣe fún yín because ẹ jọ mí lójú, ẹ jọ mí lójú gan. Ẹ rí òdodo, ẹ jókòó ti òdodo yẹn. I love you. May God bless you. Ṣé kò yẹ yín? May God in infinity mercy continue to abide with you. I love someone when it's transparency. Ojú mi nìkan ni mo ní lè yọ. Tó bá possible, máa yọ. When you are being transparent. Ṣé ti rẹ́yìn márùn yẹn? Oh God, give away ilé is bullshit. 10,000 kò ń ṣe fún yín. Ṣé kò yín? Inú yín máa dùn, àyà yín á já. By the time tí bá máa spoil yín fún Christmas yìí, ẹ bí happy gan. Anamáyọ̀wá ló sọ bẹ́ẹ̀. Ṣé kò yé yín sí? I love you. Mo love yín gan. Ṣé kò yé yín? Abike Ade will be holding the one in Ibadan. Abike Ade will not come to Lagos. He will be the one holding the one in Ibadan. Ṣé kò yé yín? My family will be the one to hold the one in Lagos. A pọ̀ gan nínú family wa. Wellington family is very big. Ṣé kò yé yín? Ẹ má worry, Èkó làwa wà. Kò sí nǹkan kan. Ṣé kò yé yín sí? Wellington family is big. Àwọn Wellington family will give you the tickets and the 5,000. Ṣé kò yé yín sí? Yeah, in the cinema. Tó máa wọ ọṣọ ọmọ mi Anamáyọ̀wá. Wellington family tóbi gan. Ṣé kò yé yín? Ẹ má worry ara yín. Ṣé ti yé yín? Ìgbà tí àǹtí mi gbọ́ fídíò yẹn, ó ní pé sọ fọ́mọ yẹn kó má worry ara ẹ̀ láti wá síkò. We are enough to do that for you. Is that what you want? Because for good 5 years mo fi bẹ́ẹ̀ mọ́ mi ṣe lórí ọ̀rọ̀ Lizozo. For good 5 years, ọmọ ìyá mi, ẹ̀gbọ́n mi tó yẹ pé mi àti àjọ ọmọ ọyàn kan náà, òun ló fi ọyàn lẹ̀ tèmi wá mu. Mo fi bá ṣe torí pé ó sọ pé kí n má tẹ̀lé olórí burúkú ẹni awálé ayé má ṣe awálé ayé pòfo. Mo bẹ́ẹ̀ gbọ́n mi ṣe. So you'll be seeing her in cinema. Àjọ àwa bí we are like twins together. Both of us, we look like twins. Ti yé yín? Àwọn ọmọbìnrin màmá mi àdàbí twins ni. Tẹ́ bá rí, you will think, ah, Anamayowa, Anamayowa. No, it's not Anamayowa, it's just my sister. Ẹ máa wò bí èmi ni. It was not me. We look alike back to back. Tó yẹ pé tí bá lọ sílé ẹ̀gbọ́n mi, ọkọ ẹ̀gbọ́n mi, àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀gbọ́n mi, wọ́n á pè mí látẹ̀yìn. Tó ti yé yín sí? Tí bá yọjú sí wọn, wọ́n á ní àwọn òkè àwọn ni. Ó ti yé yín sí? Wọ́n á rò pé èmi kọ́ ló fẹ́ bá sọ. Wọn tí wọn ò mọ̀ pé ẹ̀gbọ́n mi kọ́ èmi ni. Wọn ò mọ̀ pé èmi ni. Wọ́n á rò bí ẹ̀gbọ́n mi ni. Do you understand? That is how we look alike in our family. Ṣé ti yẹ? Ó rí ẹ̀ kí n bímọ fún ẹ kó jọ ẹ. Family wa ló máa jọ orí ẹ. Ẹ kò yẹ. That is how thick. So don't worry, it's secure, it's secure. So ibẹ̀ yẹn ó ti ta. So Abike Ade will be holding the one in Ibadan. Let us stay in Ibadan. And àwa máa mú Èkó dání. Ó ti yé yín sí? Without no ọlọ́pàá. Wellington family is not that just family. So you're going to be seeing them. They will be the one to give you the tickets. They will give you the ticket. We need 55 people. Can you see how God Almighty have done it? Ṣé kò yé yín sìn? Màmá tó wà ní America, he want 20 people. Ṣé kò yé yín? I think it's 25 people. 25 people. Ṣé ti yé yín? Èmi náà 25 people. And one person as well. Èèyàn kan náà seven people. So ẹ bá mi calculate ẹ, 45 and 7, that's 52 people. So we want 52 people in Lagos. Ṣé kò yé yín sìn? So genuine people. Ọ̀tọ̀ ní ká sọ yí pé we want somebody and you people will be commenting, "I want to go, I want to go." When that day comes, all you need, all I want is there will be no disappointment. If I put your name down for the Lagos one, you have to show face yourself. For me to put your name down, if you want to disappoint, write it on the comment section, not in my WhatsApp.
Do you understand? I love everybody. I don't want familiarity. I don't like it. I love everybody that we are on social media. Let it put it on social media, not my WhatsApp. Do you understand? You see the five people tí mo sọ pé màá bà ayé wọn jẹ́, they are on my WhatsApp. Ó ti yé yín? Yes. Don't come to my WhatsApp. I will block you. Please put your name down. We'll write your name. I'm very, very sure 100% will write your name. Unless you did not come. If you did not come, ìyẹn ló máa dùn mí jù, because that ticket will be waste. Do you understand? That ticket is going to be waste. Do you understand? And we want so many people like that in diaspora. So many people in diaspora. You can do this as well. Organize your family. If I organize my family, the one in Lagos, that cinema will not be enough for my family because my family is too many. Quality family are large family. It will not be too much. Lé láti ilé bàbá mi àbí ìdílé ìyá, ìdílé bàbá mi tó bá a nídìí tá a bá fẹ́ ṣe party, à kì í pín IV. Tá a bá pín IV, àwọn tó wà yẹn ló máa dúró, máa dúró ni. Wọ́n máa ń dúró last ni, torí ṣíà gangan kò kí ń gbà wọ́n. Tá a bá ṣe party ńlé wa, wọ́n máa dìde dúró ni. Àwọn tó wá sí party yẹn, wọ́n máa dìde dúró ni because family wa is enough. O nídìí láti ṣe IV nílé wa. Kò sọ fún wọn pé a fẹ́ ṣe party, kò wá rí wọn. O nídìí láti pèèyàn. Tó bá pèèyàn, torí pé àwọn tó wá yẹn, wọ́n máa padà dúró ni, wọ́n máa dúró lẹ́yọ kọ̀ọ̀kan ni. Èrò máa pọ̀, èrò máa pọ̀ because àwa gan lásán èrò. So please, please, mo fọlọ́run bẹ̀, gather your family. If you are in abroad, all over abroad, gather your family. £27 to pay for seven people. With £27, you can pay for seven people in your family to go and watch Alakada. Now see, you now pay £50. You see how many people you gonna ask to go and watch Alakada? Just £50. Just £50. Do you see how much you are paying? How much is for 25 people? Is £200. 200,000. 200,000 naira. 200,000 naira. You use 200,000 naira to pay for 25 people. Now that the money is now 200,000. £1 is 200,000 now. Do you understand? To now pay, let's say, ó fẹ́ ṣe 100,000 naira. You want to do 100,000 naira divided by 2,000. That is 50,000 naira. So, ká bá wá sọ yí pé 8,000 times 20. 8,000 naira times 20, that is 160. 160,000. 8,000 times 25, that is 200,000 naira. So with £100, you are supporting 25,000 people. You are supporting 25 people. With £100, you are supporting 25 people. Gather your family. You don't need to call Anamayowa. You can do it to support Toyin Abraham. I want a lot of people that live in diaspora. Bless somebody with 8,000 naira. Buy the ticket by yourself. Some people, when you send them the money, they will may not go there. Wọ́n lè wò pé 8,000 ó ti pọ̀ jù nínú ìgbésí ayé wọn. Buy the ticket, give it to people to go and watch. We want massive people to come outside. This is the only way that they eat. And somebody is sitting down to destroy their image. Somebody is sitting down there to bring them down. No. We say no. No to people that is destroying our celebrity. No to people that is destroying the work of their hands. That is the work of their hand. Àwa dẹ̀ ni a máa gbéga. Báwo la ṣe fẹ́ ṣe tí gbogbo ò bá come together láti bring it Toyin Abraham moving up? How are we gonna do it? She can't do it on her own unless we have a support. Unless tá bá support her. We need to tell our family to come outside to go to the cinema. Let them go and watch Alakada. We want all our family. If you are in abroad, $50, $100 is not too much for you to support Toyin Abraham, to people to come outside. Go that we want all the tickets.
In all the cinema in Nigeria to be sold out for Toyin Abraham. We want all the tickets to be sold out. Bless somebody in this Christmas. If this Christmas you can use that Toyin Abraham movie to bless somebody as a gift, you are doing wonders in somebody's life. You are doing great in somebody's life. We want people to come as massively. We want them to come as massively. You guys are doing great. Please, let's do more. Let's do more to support our celebrity. We don't want them down. They are so happy when they bring them to social media to come and beg. They will be laughing at them. They are happy when things are going bad in their life. They will be laughing on social media. We don't want them to our celebrity. We want our celebrity to be great. This is the only thing they have. Wọn kì í ta apá àti ẹsẹ̀. Our celebrity does not sell apá àti ẹsẹ̀. Wọn ń ta apá àti ẹsẹ̀. So wọn kì í ta apá nǹkan kí nǹkan tó máa ń tà náà ni movie tí wọ́n gbé síta yẹn. Àwọn ò kì í ta apá àtẹsẹ̀. Please, nígbà tí wọn kì í ta apá àti ẹsẹ̀, ẹ bá wa dìde, kẹ́ bá wa ràn wọ́n lọ́wọ́. Ẹ bá wa wọn movie mú Tóyìn Abraham lọ́wọ́. Ẹ bá wa gbé lọ́wọ́ sókè. Ẹ gbé gbogbo àwọn ẹbí yín dìde kán lọ bá wa wo fíìmù Tóyìn Abraham with £50. Do you know how many people that you're gonna support? Do you know how many people you're gonna support? Almost 12 people. You are supporting almost 12 people to, you have sent 12 people to the cinema to go and watch that movie. With £100, you are supporting 25 people to go and watch Toyin Abraham movie. Please, wherever you are in abroad, let's do it together. Let's come together as one to support Toyin Abraham. We will not see them. They want to see them begging. They want to see them begging. Ṣùgbọ́n nítorí pé àwọn celebrity wa, wọn ń tapá àti ẹsẹ̀. Ṣé kò yẹ yín sí? Iṣẹ́ tí wọ́n mọ̀ ṣe níṣẹ́ movie tí wọ́n mọ̀ ṣe. Wọn kì í tòbò jẹun. Wọn kì í tapá, wọn kì í bà tèèyàn jẹ́ lórí social media. Wọn ò ń gbégbá ìjókòó láti ṣe show 5 hours láti balẹ̀ ayé àwọn èèyàn jẹ́. Ẹ bá wa support celebrity wa. Ẹ bá wa support wọn. Ẹ bá wa gbé wọn lọ́wọ́ sókè. Ẹ jẹ́ kí ọwọ́ wọn jẹ́ kó lọ sókè. Ẹ má jẹ́ kí ìgbésí ayé wọn wálẹ̀. Ẹ má jẹ́ kí inú àwọn ọ̀tá wọn dùn. Ṣebí àwọn ti sọ bẹ́ẹ̀. The only thing tó máa ń fún wọn láyọ̀yọ̀ ni pé kí wọ́n wálẹ̀. Èmi ò mọ̀ kéèyàn máa wà nílé ayé kó jẹ́ pé ojoojúmọ́ ẹkún ni. Ẹkún ni pé àwọn tẹ́ ẹ jọ ṣe papọ̀ ní ìgbà kan rí, torí pé wọ́n wá ṣe papọ̀ pẹ̀lú ẹ mọ́, tó ti rí pé aláyé bàjẹ́ ni ẹ, wáyé wá ṣòfò ni ẹ, o dẹ̀ fẹ́ kí gbogbo wọn náà dàbí bó o ṣe dà. Ìwọ tí ìgbésí ayé ò ti sunwọ̀n, o fẹ́ kí gbogbo wọn dàbí o ṣe dà. Gbogbo nǹkan tó máa ń wíṣì wọn ni pé káyé wọn bàjẹ́. Ṣùgbọ́n tí èmi àti ìwọ, àgbéjọwọ́ èmi àti ẹ, òun nìkan ló máa ń gbé ẹrù sórí. Ṣé kò yẹ? Mo fẹ́ kó bá mi kó gbogbo àwọn ẹbí ẹ̀ síta kí wọ́n lọ wo Alákadá on the 20 of December. 20 of December, Alákadá Tóyìn Abraham movie. Òun nìkan ló lè ṣe é. Alákadá Tóyìn Abraham movie sold out all the cinema tickets. Ẹ jẹ́ kó sold out. Ẹ jẹ́ kí ojú sí wọn. Jẹ́ kí 2024, ẹ jẹ́ kó lámì kó lápẹ̀rẹ̀. Ẹ jẹ́ kó lámì kó lápẹ̀rẹ̀ nínú ìgbésí ayé Tóyìn Abraham. Ẹ jẹ́ kí ọdún yìí ní àmì kó ní àpẹẹrẹ nínú ìgbésí ayé òun àtẹ̀mí ẹbí ẹ̀. Ẹ jẹ́ kó mọ̀ yìí pé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Ẹni tí Ọlọ́run bá ti wà lẹ́yìn ẹ̀, onítọ̀hún ò ní ṣubú ara, kò ní ṣubú ẹ̀mí ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ bá mi dìde lọ́kùnrin lóbìnrin yín, ẹ bá mi dìde, ẹ bá mi support àwọn ẹbí yín, ẹ gbé àwọn ẹbí yín jáde pẹ̀lú £100 tó bá ń gbé nínú UK. Pẹ̀lú £100, o ti ra ticket 25 people. O sì ra ticket fún àwọn èèyàn 25 people. Did you see that? Pẹ̀lú £100, o ti make àwọn 25 people happy, and they will never forget the rest of their life that what you have done to them. They will never forget. All you need to do is just for you to buy the ticket. Buy the ticket and share it to them. Don't give them that money. Just buy the ticket, share it to them, and they're gonna watch it. You have supported 25 people with £100. Take your family along. Let them go and watch Alakada. Let them go and watch Alakada on the 20th of December.
A fẹ́ kí gbogbo ticket, all cinemas worldwide. A fẹ́ èyí tó ṣẹlẹ̀ ní 2023. A fẹ́ kí 2024 ó gbọ́dọ̀ yàtọ̀ nínú ìgbésí ayé Tóyìn Abraham. 2024 yìí gbọ́dọ̀ yàtọ̀ nínú ìgbésí ayé Tóyìn Abraham, torí Ọlọ́run ni Ọlọ́run, orúkọ rẹ̀ sì ní Ọlọ́run. Ó máa máa jẹ́ nínú ìgbésí ayé Tóyìn Abraham. Ọlọ́run ni Ọlọ́run máa máa jẹ́ nínú ìgbésí ayé ẹ̀. Ìgbésí ayé Tóyìn Abraham kò ní wálẹ̀, òkè òkè báyìí, torí Tóyìn Abraham máa ń fún àwọn èèyàn jẹ. Wọ́n dẹ̀ ti ní pé gbogbo ẹni tó bá ń ṣàánú ènìyàn, òkè òkè báyìí lọ́wọ́ wọn máa máa lọ. Òkè òkè báyìí ní ọwọ́ Tóyìn Abraham aya Ajéyẹmí, òkè òkè báyìí lọ́wọ́ ẹ̀ máa máa lọ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àwọ̀ Tóyìn Abraham kò ní wálẹ̀ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ìnira ò ní dé bá. On the 20 of December, get it into your skull. Ẹ jẹ́ kó wọnú ọpọlọ yín. Ọjọ́ yẹn jẹ́ ti Tóyìn Abraham. Ẹ jẹ́ kó jẹ́ ọjọ́ ayọ̀, ẹ jẹ́ kó jẹ́ ọjọ́ ògo, ẹ jẹ́ kó jẹ́ kí ilẹ̀ kó mì, ẹ jẹ́ kí ọ̀run shake. Ṣé kò yẹ yín pé sinimá kan wà ní movie kan wà ní sinimá tó ń jẹ́ Alákadá Reloaded? Alákadá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa túyáyá, ẹ bá wa túyàyà, ẹ bá wa dìde, ẹ bá wa dìde lórí ọ̀rọ̀ Tóyìn Abraham. Movie yẹn ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà ní sinimá on the 20 of December. Mi ò fẹ́ gbọ́ pé ò lọ, mi ò fẹ́ gbọ́ pé ò ráyè, mi ò fẹ́. Jẹ́ kí ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tó ò nídìí láti jáde. Jẹ́ kí ọjọ́ yẹn jẹ́ your day off. Bá mi lọ sí sinimá yẹn, bá mi lọ wo sinimá yẹn, bá mi lọ sí sinimá yẹn, bá mi lọ wò. Ẹ bá mi dá ojú ti èṣù láàrin èmi àti a lè ṣe é, a lè ṣe é. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní diaspora, ah, diaspora dẹ̀ ni mò ń gbé o, kò mean anything. Bless somebody, bless somebody that ticket, and that person will go and watch that ticket. Bless somebody that ticket, and that person will go and watch the movie. Bless somebody, buy the ticket with £100. You can sponsor 25 people to go and watch that movie. Ìwọ tó ń gbé ní America, you can support somebody in Nigeria to go and watch that movie. Pack your street people, àwọn tó ń gbé nínú street tẹ́ ìjọ ń gbé nígbà kó tó lọ sí America, kó tó lọ sí ìlú òyìnbó, kó tó lọ sí Germany, kó tó lọ sí Italy, kó tó lọ sí France, anywhere tó bá ń gbé, all the whole world in abroad, kó tó lọ síbẹ̀, pack all your street people to go and watch Alákàdá. Let them full. Jẹ́ ká máa gbọ́ pé sold out ticket, sold out ticket, sold out ticket, sold out ticket. Ká máa gbọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ojú ti èṣù. Ìyẹn ló máa mú èmi àti ẹ wà happy. Wà wá rí èṣù, kò ní lè jáde mọ́. Wà á rí èṣù, kò ní lè jáde mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ agbágbára lọ́wọ́ èṣù amúnisìn. Ẹ jẹ́ agbágbára lọ́wọ́ èṣù abatẹnijẹ́. Ẹ jẹ́ agbá lọ́wọ́ irú èṣù tó ń ba ìgbésí ayé aláyé jẹ́. Ẹ jẹ́ agbágbára lọ́wọ́ èṣù àti òun àti Sátánì ẹ̀. Ẹ jẹ́ agbágbára lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde, ẹ bá wa lọ wo Alákadá tí Tóyìn Abraham aya Ajéyẹmí tó gbé jáde. Ẹ bá wa lọ wò ó, ẹ bá wa lọ wò, ẹ túyáyá, ẹ bá wa túyáyá. On the 20, Tóyìn Abraham ló lè ṣe. On the 20 of December, Tóyìn Abraham ló lè ṣe. Ẹ bá wa gbé jáde, ẹ bá wa lọ, ẹ jáde síta, ẹ jáde síta kẹlẹ bá wa wò ní gbogbo sinimá tó wà ní Nàìjíríà pátápátá, ní gbogbo sinimá tó wà ní Nàìjíríà pátápátá. Ẹ bá wa jáde, kẹ bá wa lọ wò, ẹ bá wa lọ wò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni. Woman kan wà tí wọ́n fún àwọn èèyàn ní 2,000. So ẹ̀yin tí ẹ wà ní tẹ́ máa wá sí Èkó, ṣó ti ẹ̀yin sì tẹ́ máa wá sí ti Èkó, ẹ̀yin 20 kan wà tá a máa fún ní 2,000 owó transport fee ẹ̀yin. Ṣé kò yé yín? Woman kan náà wà, ó fún yín ní, mò ń bọ̀, mo ò fẹ́ gbé gbogbo ẹ̀ papọ̀. Woman tó fún wa ní £25, ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5,000 25 là ní máa, woman kan wá fún wa ní £25. So a ti ní 5,000 for 30 people. A ti ní 5,000 for 30 people right now tó máa gba 20, tó máa gba 5,000 fún owó transfer fare that you come and watch Toyin Abraham. A máa fún ẹ ní ₦5,000 for good 30 people. Ṣé kò yẹ yín? 2,000, a ní 20 people. Tí màmá yẹn bá ti sanwó yẹn, máa gbé receipt yẹn sórí page mi. 20 people for 2,000. Is that not God? Is that not amazing? God is amazing. Ṣé kò yẹ yín? A ní 5,000 márùn àti 5,000 25. So now it's now 5,000 lọ́nà 30 tá a máa fún àwọn èèyàn 30 tó bá wá sí Èkó.
Wá wo Tóyìn Abraham cinema. Adẹ̀ ní.